Ọwọ́ tẹ ọmọ ọdún 17 yìí pẹ̀lú àwọn ọmọdé márùn-ún tó jí gbé. Ọmọdékùnrin ọmọ ọdún 17 kan, Samuel Otu, ló ti ń ṣẹ́jú péú lákọlò àwọn sọ́jà ilé wa tí wọ́n fọwọ́ ṣìnkún òfin mú un lásìkò tó fẹ́ẹ́ dọ́gbọ́n kó àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n jí gbé. Ọmọ ìrìnsẹ̀ márùn-ún ló fẹ́ẹ́ kó sọdá lọ sílùú òdìkejì níbi tí wọ́n ti ń ra àwọn ọmọ náà lọ́wọ́ rẹ̀, tọwọ́ pálábá rẹ̀ fi ségi. Kọ̀mándà àwọn ọmọ ogun ilé wa kan, Major General Sunday Igboomihia, tó jẹ́ adarí ikọ̀ ológun ajàbíìjì tí wọ́n ń pè ní Operation Whirl Strike OPWS, tí wọ́n ń ṣe kòkáárí ètò ààbò ìpínlẹ̀ Benue, Nasarawa àti Taraba, ló ṣe àfihàn afurasí ọ̀daràn tọ́wọ́ tẹ̀ ọ̀hún lọ́jọ́bọ́ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 23 oṣù kọkànlá yìí lólú iléeṣẹ́ ikọ̀ OPWS tó wà níléeṣẹ́ àwọn ọmọ ogun òfurufú nílùú Makurdi, ìpínlẹ̀ Benue. Wọ́n ní afurasí ọ̀daràn ọ̀hún jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Akwa Ibom, àmọ́ iṣẹ́ burúkú tóun máa ń ṣe ní tiẹ̀ ni pé ó máa ń fọgbọ́n tan àwọn ògo wẹẹrẹ àdúgbò kúrò lákàtà àwọn òbí wọn tàbí kó lọ rẹ́bùú àwọn màjíṣẹ́ ọ̀hún lásìkò tí wọ́n bá ń lọ iléèwé ni yóò bá jí wọn gbé sá lọ. Ọ̀gágun Sunday ní lógúnjọ́ oṣù kọkànlá yìí ní nǹkan bíi aago 8 alẹ́, ọwọ́ ikọ̀ àwọn ọmọ ogun wa tẹ ajínigbé ṣòwò ẹrú kan, Samuel Otu, ọmọ ọdún 17, lásìkò tó fẹ́ẹ́ kó àwọn ògo wẹẹrẹ márùn-ún kan, ọmọdékùnrin méjì àti ọmọdébìnrin mẹ́ta wọ mọ́tò ní gáréèjì kan nílùú Láfíà níjọba ìbílẹ̀ Láfíà, ìpínlẹ̀ Nasarawa. Ẹni tó jẹ́ ọ̀gá afurasí yìí sá lọ gbàrà tó fura pé àwọn agbófinró ti ń bọ̀ lọ́ọ̀ọ́kán, ó fi àwọn ọmọ náà sílẹ̀ sọ́dọ̀ Samuel taarimu yìí. Orúkọ àwọn ọmọ náà bí wọ́n ṣe dárúkọ ara wọn fún wa ní Nasiru, Apinan, Nse Kariat, Izan àti Adnan. Ọjọ́ orí wọn kò ju ọmọ ọdún 2 sí 5 péré lọ. Nígbà tá a ṣèwádìí, obìnrin kan tó ń jẹ́ Tina Nkechi nílùú Àbújá ló máa ń ra àwọn ọmọ náà lọ́wọ́ wọn. Ibẹ̀ ni wọ́n ń kó àwọn eléyìí lọ tákàrà fi tú sípò. Bákan náà láfúrásì yìí jẹ́wọ́ pé abúlé Angwan Kabir níjọba ìbílẹ̀ Shendam nípínlẹ̀ Plateau lòun ti jí gbogbo àwọn ọmọdé márààrún táwọn ń kó lọ Àbújá yìí gbé. Ṣá Ọ̀gágun Sunday láwọn ti fa àwọn ọmọ náà lé ọ̀gá àgbà àjọ NAPTIP, ìyẹn National Agency for the Prohibition of Trafficking in Persons, tó gbógun ti fífèèyàn ṣòwò ẹrú nílẹ̀ wa, kí wọ́n lè tètè ṣètò àti dá àwọn ọmọ ọlọ́mọ ọ̀hún padà fáwọn òbí wọn nígbà tí ìwádìí sì ń tẹ̀síwájú láti mú àwọn amòòkùnṣìkà tí wọ́n lọ́wọ́ nínú ìwà ọ̀daràn bí èyí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.